Ǹjẹ́ mo tún dé ní déédé àsìkò yìí? Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tásìkò tí yín bá ń sọ lórílẹ̀‐èdè tẹ̀ tí ń wò mí. Òní lọ́jọ́ 12 nínú oṣù kejì ọdún 2026. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, mo mọ̀ pé ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi mo ní amòfin Yomi Ṣọ́láńkẹ́. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo kí ẹ̀yin èèyàn wa nílé lóko. Ọlọ́run á máa gbàdúrà wa, ojú ò dẹ̀ ní tiwa.
Àmín, àmín, ẹ ṣeun. Ọmọbìnrin kan wà, obìnrin kan wà, kì í ṣe ọmọbìnrin, obìnrin kan wà, wọ́n ń pè wọ́n ní Maureen Bádéjọ. Wọ́n jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ lójú ayélujára. Àwọn táwọn láwọn gbé dání ni títú àwọn àṣírí, pàápàá àṣírí àwọn tí wọ́n jẹ́ bíi tán ní pásítọ̀ làwọn, prophet làwọn, ṣọ́ọ̀ṣì lápapọ̀. Lórí eléyìí, a rí eléyìí tí wọ́n ti ṣe sẹ́yìn lára ẹni tí MFM, lára ẹni tí Prophet Olúalọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n láìpẹ́ yìí, wọ́n gbé wọn nípakàyàká wẹ́rẹ́, ọ̀rọ̀ yẹn padà di ilé ẹjọ́. Láti bẹ̀, wọ́n ní bail condition wípé bíi ₦10 million kan sì lè fi gba béèlì náà, ṣùgbọ́n ẹjọ́ tún sì ń tẹ̀síwájú. Ká má fọ̀rọ̀ gùn, wọn ò lè meet up 10 million àti àwọn onídùúró tí wọ́n sọ, so wọ́n sì wà ní kirikiri. Ọ̀rọ̀ yìí wá jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ pé kí ló dé, ó dàbí ti nílẹ̀ wa ń bí àfẹ́ òótọ́, wọn ò sì fẹ́ káwọn èèyàn máa tú àṣírí, òun ló ń fà á. Sà, ṣé ẹ máa rò pé bẹ́ẹ̀ ni?
Well, ó ṣe ní láàánú wípé ní ọ̀pọ̀ ìgbà àwọn èèyàn tó bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tàbí ó fẹ́ bẹ̀rẹ̀ òwò tàbí èèyàn fẹ́ ṣe ohun kan, ó tọ̀nà pé kí èèyàn lọ kọ́ ẹ̀kọ́ tàbí kí èèyàn ní ìmọ̀ lórí àwọn òfin tó de èèyàn lórí iṣẹ́ tó bá fẹ́ ṣe tàbí òwò tó bá fẹ́ bọ́ sí. Lẹ́lẹ́kejì dẹ̀ rèé, wọ́n tún sọ àwọn ẹ sọ pé wọ́n sọ pé àwọn èèyàn fẹ́ tú àṣírí. Ẹni máa tú àṣírí, olóyìnbó sọ, àwọn òyìnbó sọ pé whoever must come to equity must come with clean hands. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó bá máa wá sọ pé a fẹ́ wá, a fẹ́ jẹ́ kí nǹkan jẹ́ gbangba làṣà ń ta, ẹni yẹn náà ọwọ́ ẹ̀ gbọ́dọ̀ mọ́ tàbí ó gbọ́dọ̀ ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó lórí ohunkóhun tó bá fẹ́ dáwọ́lé. So nínú nǹkan tó wà nílẹ̀ yìí, ẹni tó bá máa lóun fẹ́ máa tú àṣírí àwọn ènìyàn, ó gbọ́dọ̀ rí pé ẹ̀rí máa jẹ́ mi nìṣó ó gbọ́dọ̀ wà. Kò gbọ́dọ̀ jẹ́ pé wọ́n sọ pé tàbí wọ́n ní wọ́n pé. Tó bá ti ń di ọ̀rọ̀ wọ́n ní wọ́n pé, pàápàá jùlọ lọ́rọ̀ máa tú àṣírí àbí máa sọ̀rọ̀ wípé wọ́n ní àwọn fẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń lọ, òkodoro léèyàn gbọ́dọ̀ mọ̀. Tí ò bá ti sí pé ẹ̀rí máa jẹ́ mi nìṣó, tó bá ti bẹ̀rẹ̀ sí sọ, o ti ń lòdì òfin, ẹni yẹn ti lùgbàdì òfin nìyẹn, pàápàá jùlọ ohun tí òfin pè ní defamation of character. Ìyẹn túmọ̀ sí pé ìbani lórúkọ jẹ́. Pé nígbà tí èèyàn bá rẹ̀ sí ń bani lórúkọ jẹ́, tó bá dẹ̀ lọ fẹ́ sọ nígbà lóòótọ́, ó ṣeé ṣe o kí òótọ́ díẹ̀ wà ńbẹ̀, ṣùgbọ́n nígbà tí òótọ́ bá, bí òótọ́ yẹn bá ṣe rí gangan ni kó o sọ, má fi kún un. Ṣùgbọ́n nítorí pé a máa ń fẹ́ kí àwọn èèyàn gba tiwa, káwọn èèyàn mọ̀ pé ah, ẹni yẹn mọ nǹkan tó ń sọ, a máa fi irọ́ kún, a máa fi irọ́ kún, a máa dami sí ọbẹ̀ ẹ̀gúsí níwọ̀nba tí wọ́n ra bù fún èèyàn, tí jẹ́ pé tí ò lè jẹ ju àkàṣù ẹ̀bà bíi mẹ́ta lọ, wá tami sí i kí èèyàn bíi márùn-ún mẹ́fà kan lè jẹ, kán lè fi àkàṣù ẹ̀bà bíi 25 kan fi jẹ. Ọbẹ̀ yẹn ò ní dùn mọ́, ṣùgbọ́n ó máa pọ̀ rẹpẹtẹ. Ẹ wá wọn pé ah, ọbẹ̀ yìí dẹ̀ pọ̀, ṣáà jẹ́ ká máa lò bẹ́ẹ̀. Wọ́n á ń lò bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé bó ṣe ṣàn yẹn, ìyẹn ò túmọ̀ sí pé òótọ́ ni, ìyẹn ò túmọ̀ sí pé ó ì jẹ́ òkodoro ọbẹ̀ ẹ̀gúsí. So ibi tí kíní yẹn wà ó ní pé lákọ̀ọ́kọ́, ṣé ó ní ìmọ̀ lórí ohun tó ṣe? Ẹni tó máa, àwọn tó máa ṣiṣẹ́ wọ́n dẹ̀ pọ̀ gan lórí ayélujára. Tàbá ní ah, mo tún ti gbede o, kíní kan kíní kan o lórí lágbájá tàmẹ̀dù. Ìgbà míì gan tí nǹkan bá jẹ́ òótọ́, tó jẹ́ òótọ́ tó o fẹ́ ṣe, kì í ṣe media trial náà máa fi ń ṣe.
Media trial kọ́ ló máa kó fi ṣe. Ó jẹ́ kán ṣe kó gbé àwọn ìgbésẹ̀ nínú àwọn nǹkan tí iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ gan kọ́ ènìyàn. Èmi náà ní ìmọ̀ níwọ̀nba díẹ̀ lórí ẹ̀. Mo ní HND in mass communication. Ṣàmọ̀ sọ pé ọmọdé ní wàá ṣe ìwádìí lórí nǹkan tó gbọ́ yẹn, wàá lọ béèrè ṣé lóòótọ́ ni lẹ́wọ̀ ẹni tó bá wá rí ẹni yẹn bá sọ̀rọ̀. Ìgbà yẹn ló máa lọ wò pé alright, ẹ jẹ́ ká tún gbé ọ̀nà míì gbà, torí pé ẹlòmíì lóòótọ́ ẹ fẹ́ wádìí nǹkan lọ́wọ́ ẹ̀ láti béèrè pé ṣé lóòótọ́ ni nǹkan yìí, á máa sá, á máa sọ ẹ̀mọ́ pé ìyẹn bóyá ó ní kọ́lọ́fí, ó ní nǹkan kan tí ó ń fi pamọ́. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà téèyàn bá tiẹ̀ wá ṣèwádìí pé àmọ́ máa gbọ́ nǹkan báyìí o, ó tún lẹ́tọ̀ọ́ àti sọ gẹ́gẹ́ bí láti jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà wọ́n máa ń tami sí i jù, a máa ń buyọ̀ kún un, tó wá di pé ó máa wá di ẹ̀ṣẹ̀ sí ẹni tó sọ. Ẹni tó bá dẹ̀ sọ dẹ̀ rí, òfin wà. À ń pè nǹkan náà, à ń pè nǹkan náà ní libel lábẹ́ òfin, ohun tí o sọ jáde lórí ayélujára. So ó ti ń di ẹ̀ṣẹ̀, ó ti dẹ̀ṣẹ̀ gidi nìyẹn. Irú yẹn rẹ̀ rèé, ó ní òfin ńbẹ̀. Tó bá yẹ pé ẹni yẹn ti kó sínú páńpẹ́, irú tí ó ṣẹlẹ̀ sí títí Mountain of Fire àti Maurice Maureen àbí Maureen Gbádéjọ tó ń sọ̀rọ̀ nípa yìí, ó kọjá yìí ni.
Maureen. Gbádéjọ.
Irú ẹ̀ ló wá délẹ̀ yìí ń sìn. Nígbà tá a bá láfẹ́, àwọn èèyàn kan dẹ̀ wà, institutions wà míì wà lóòótọ́, ẹ lè rí òótọ́, ṣùgbọ́n ṣèwádìí ẹ̀. Ìwé mímọ́ dẹ̀ sọ fún wa, ó ní wádìí ohun gbogbo dájú kó o fìdí òótọ́ múlẹ̀. Tó bá ṣé òun ti ṣèwádìí ẹ̀, àbúkọ̀ òun gbọ́, wọ́n sọ pé, wọ́n ní pé, wọ́n ní wọ́n, gbogbo ìyẹn dẹ̀ rèé, àkóbá ló ń jẹ́ fún ẹni tó bá ń sọ̀rọ̀ ẹ̀.
So pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ àlàyé ọ̀rọ̀ yín pé iṣẹ́kíṣẹ́ téèyàn bá fẹ́ ṣe yẹn gbọ́dọ̀ kọ́kọ́ kẹ́kọ̀ọ́ kó mọ òfin tó dé tó tú sílẹ̀ nídìí iṣẹ́ yẹn. Ṣé ń tẹ́ ń sọ báyìí ni wípé irú Maureen Bádéjọ ò mọ òfin iṣẹ́ tí ó rò pé òun ṣe?
Kò mọ òfin iṣẹ́ tó ń ṣe. Ọ̀pọ̀ mùsọ̀lẹ́ pé kì í ṣòun nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri ní orí ayélujára, tí jẹ́ pé wọ́n á máa sọ ọ̀rọ̀ bíi pé wọ́n, ẹlòmíì á máa sọ̀rọ̀ bíi pé òun wà ńbẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa irú ọ̀rọ̀ yẹn, tá a bá ní èèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ yẹn, á kọ́ iṣẹ́ yẹn, á mọ ibi tó máa sọ̀rọ̀ dé pé wọ́n sọ pé o, lágbájá báyìí sọ pé, ẹ̀hún yẹn rẹ̀ kò fi kọ́ra ẹ̀ lọ́rùn mọ́. Lágbájá báyìí ló sọ bẹ́ẹ̀, àwa mọ̀ bóyá a máa gbọ́ látẹnu bàbá wa o, àbọ̀ látẹnu màmá wa o, àyìn ṣèwádìí o, ṣùgbọ́n wọ́n sọ pé, ṣùgbọ́n tó bá ń sọ pé wọ́n ní àwọn lágbájá báyìí èèyàn burúkú ni, kíní kan ni àwọn ní, òun náà tún fi títí ẹ̀ kún gẹ́gẹ́ bí ẹni tó bá ń fi ìròyìn jáde, èròǹgbà tiẹ̀ kò gbọ́dọ̀ máa fi kún. Ìyẹn tán tó nìbọn pè ní opinion, personal opinion ẹni tó òun lòun gbéṣẹ́ jáde, òun gbọ́ ni, nǹkan tó gbọ́ ló yẹ kó sọ, kì í ṣe pé èròǹgbà tòun kọ, òun náà ti èrò bẹ́ẹ̀ lóòótọ́ tiẹ̀ ní èèyàn burúkú ni. Tó bá ti ń fi kún, ó ti ń ṣẹ̀ sófin. Pẹ̀lú yẹn gan, bó tiẹ̀ gbé jáde gan, wọ́n lè bàjà pé láláì ó yẹ kó jẹ́ ká gbọ́ná. Ìyẹn ó lè bọ́ nínú yẹn ní tí ò ní sí wàhálà pọ̀, ṣùgbọ́n òun náà tí wàá fi èròǹgbà tiẹ̀, personal opinion tiẹ̀, ó ti fi kún un pé ah, mọ́ ṣe rí nìyẹn lóòótọ́, ah, èèyàn burúkú ní gbogbo wọn. So ó ti fi kún, òun náà ti nínú ẹ̀, ó ti sokùn mọ́ra ẹ̀ lọ́rùn. So àwọn òfin tó de ènìyàn nídìí iṣẹ́ tó bá fẹ́ ṣe, ó yẹ kó mọ̀ ọ́. Òfin tó máa túlẹ̀, ó yẹ kó mọ̀. Nígbà míì ó lè mọ̀ pé jẹ́ kí n tẹ̀ ṣe, mo mọ ibi tí máa ti túra mi lẹ̀. Ó yẹ kó ti múra ẹ̀ lẹ̀, kó ti mọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀ wọn, torí owó wà lórí ayélujára, ìyẹn lọ́pọ̀lọpọ̀ ṣe ń bọ́ síbẹ̀ láti máa gbé nítorí owó tó wà ń bẹ̀. Owó tó dẹ̀ wà ń bẹ̀ dẹ̀ rèé àti ẹ̀tẹ́ tó wà ń bẹ̀ ńkọ́, ìyẹn gbọ́dọ̀ wò ó mọ́ra wọn. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ wọn ò kì í wò láti jẹ́ pé kí nǹkan lè rọrùn fáwọn náà. Ọlọ́run á gbàdúrà wa.
Àmì lásìkò táwa wà yìí, a rí ọ̀pọ̀ míì tó sì ń ṣe bẹ́ẹ̀, tí bóyá wọn ò ń ṣèwádìí wọn dáadáa tó ni o, bóyá wọ́n sì ṣèwádìí tí wọn ò máa gbé kalẹ̀ ní o. Kí ni àwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀?
Àkọ́kọ́ ọbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àgbékalẹ̀ ó ṣe pàtàkì. Tí èèyàn bá ẹ mọ̀ pé aláre lọ́pọ̀ ìgbà míì tí ò bá mọ bó ṣe ń gbé nǹkan kalẹ̀, Á jẹ̀bi, torí pé nígbà tó bá di pé òun sọ̀rọ̀, wọ́n ní kò ṣàlàyé, aláre ni ẹ o, wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo, òun pariwo mọ́ gbogbo wọn.
Á jẹ̀bi.
Ẹlẹ́mìí sọ pé ẹ ti ẹni sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀sán ẹ̀gbẹ́ aláre dẹ̀ ni. Ó mọ̀ wá jẹ̀bi láàrin àwọn tó yẹ kó ti. Ọ̀pọ̀ ìgbà ẹlòmíì ò kì í kọ́ iṣẹ́. Èmi sọ pé ó yẹ kéèyàn kọ́ iṣẹ́ mọ́ iṣẹ́. Àgbékalẹ̀ ọ̀rọ̀ tó yẹ pé wọ́n máa sọ̀rọ̀, àmọ́ pé ah yes, a fẹ́ gbọ́ kò sí lágbájá fẹ́ sọ, ṣùgbọ́n ẹlòmíì máa sọ ọmọ tó lóyìnbó ń pè ní emotions, a máa fi kún bí ìtara nǹkan bó ṣe lára kò gbọdọ̀.
Bó ṣe rí lára
Tó bá ti dọ̀rọ̀ pé iṣẹ́ èèyàn, èèyàn gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ìtara bó ṣe ń ṣèyàn sí, tàbí bóyá ó bá yàwó ẹ̀jà àbó bọ́kọ ẹ̀jà ńlé, ó wá torí ó wá débi iṣẹ́, ó gbọ́dọ̀ gbé ìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan, kò gbọ́dọ̀ gbé wọnú iṣẹ́ tó fẹ́ ṣe. Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ sáá, kó sọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe rí. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà wọn kún bẹ̀, ẹ má ti rí wọn, ẹlòmíì kò tẹ̀ ń ṣe irú ọ̀rọ̀ báyìí. Àwọn míì tẹ̀ ń ṣe nígbà tá à ń pè ní content, ẹ̀ rí pé tó máa dẹ́rù bá àwọn èèyàn. Ní ọ̀pọ̀ ìgbà míì tẹ́lòmíì ò wò ó dáadáa, ó dẹ̀ kọ́ńtẹ̀ tí ẹni tó bá máa ṣerú ẹ̀, ó yẹ kó ti fi àwọn àǹfààní jẹ́ pé bí a lè má lè sọ o, jẹ́ pé tí ìjàmbá bá ṣẹlẹ̀,
Ìtọ́jú pàjáwìrì.
Kó ti wà ńlẹ̀, emergency. Bẹ́ẹ̀ ni, ìtọ́jú pàjáwìrì kó ti wà ńlẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà wọn ò ní ṣe é nítorí pé káwọn ṣáà rí kíní yẹn cover, káwọn rí pé kò ṣe ìkan tẹ̀ ìkan ṣẹlẹ̀ ìjọba mẹ́ta ń sìn pé ó máa ń ṣe bí òkú ìtẹ̀kọ́ fẹ́ tí bá ṣe wáyé àti ó ti sáà kan mi ìtẹ̀ kí n wò mọ́ tí má ti bọ́ sórí tí má ti, because àwọn iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa ń dákú ni. Tẹ́lẹ̀ mi bá dákú tí ò bá jí mọ́ ńkọ́? So irú yẹn a gbọ́dọ̀ ṣe débi pé nígbà tí ex lóòótọ́ kò fẹ́ yẹ káwọn èèyàn mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀, ṣùgbọ́n ìtọ́jú pàjáwìrì yẹ kó so wọ́n máa ń kọ́ iṣẹ́ yẹn, èèyàn máa kọ́ pé in case tó bá yíwọ́ o, apá báyìí la máa gbégbà. So ìtọ́jú pàjáwìrì ó yẹ kó máa wà, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà náà kò sí. Irú ẹni yẹn náà ó jẹ́ kó ti mọ̀ ẹ́ pé nǹkan tóun bẹ̀rẹ̀ yìí, ó ṣeé ṣe kó já sí nǹkan kan tí ó yẹ kó ti máa múra àwọn èèyàn lẹ̀ nígbà àwọn bíi bàbá àṣàlẹ̀ tó máa rí pé bóyá ọ̀ya ẹ̀ ó ti ṣẹlẹ̀ náà, ó ṣẹlẹ̀ náà léyà nìṣó ń bẹ̀. Irú tí wọ́n fi sọ pé tí wọ́n ní onídùúró, á ti láwọn onídùúró lẹ̀. Nígbà tí wọ́n ti mú báyìí làwọn náà ti máa dìde, wọ́n á ti gbé àwọn agbẹjọ́rò dìde. Ọ̀ya, nígbà tó ọ̀ya, ìwé ẹ̀rí gbogbo tẹ́lẹ̀ fẹ́rẹ̀, a ti máa mọ, a ti máa wo ẹ̀ṣẹ̀ yẹn gẹ́gẹ́ bí agbẹjọ́rò, a ti mọ̀ ẹ̀ṣẹ̀ yìí o, báyìí báyìí o, nǹkan báyìí ládájọ́ máa sọ o, nǹkan báyìí náà máa ní kí wọ́n fi túlẹ̀ o, torí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n lè gba béèlì fún ni, bailable offence ni, kì í ṣe nǹkan tó pé wọ́n ní ọ̀lẹ́ béèlì irọ́, ṣùgbọ́n ó máa ní àwọn ìlànà, conditions tó máa fún wọn pé nǹkan báyìí ní kẹ́ ṣe, nǹkan báyìí ní kẹ́ ṣe, owó báyìí ní kẹ́ ṣe. Ìgbà míì irú ẹ̀ ní ọ̀rọ̀ ṣẹlẹ̀ sóhun tó pé ní ₦10 million àti àwọn onídùúró báyìí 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 tí ẹ pé tán tí wọ́n jẹ́yàn gidi láwùjọ, tàbí tí ẹ pé ní tán nílé ní sàkání ibi tí ilé ẹjọ́ yẹn wà, tán nílé tó ṣe kí n tán lè máa gbé wá. Irú yẹn rẹ̀ á ti mọ àwọn èèyàn lẹ̀, ní ṣe pé èèyàn kàn máa ṣe nǹkan bí afọ́jú. Ó wá afọ́jú fẹ́ bá ó fẹ́ bá ẹni tó lójú méjì, ó fẹ́ máa bá jẹun. Báwo ló ṣe ní sì tiẹ̀? Báwo ló ṣe ní jẹ ẹ̀pẹ̀? Báwo lọ́wọ́ ò ṣe ní kó sínú yẹ̀pẹ̀ nígbà tó bọ́ lójú méjì ló ń bá jẹ? Afọ́jú jẹ ni tó bá ní ẹjẹ gbé síwájú báyìí, tó bá gbé kúrò ńbẹ̀, tó gbé nǹkan míì síbẹ̀, ó lè mọ̀. Á ní jẹ́ ká gbàdúrà o, ní sùúrù o, jẹ́ ká gbàdúrà. Ibi tó ti ń gbàdúrà lọ, òun náà ló ń gbàdúrà, ó ti gbé lọ, ó ti palẹ̀ mọ́ bóúnjẹ tán, kò rí. So irú ìyẹn ó yẹ kó ti ṣètò sílẹ̀ pé àbá mọ̀ because kò síṣẹ́ tí ò ní hazard. Ìyẹn tí mo sì gbé bóyá bíi ìjàmbá tàbí ìdààmú, ewu tó wà ńbẹ̀, kò síṣẹ́ tí ò ní ewu ẹ̀.
Ewu tiẹ̀.
So irú yẹn ó yẹ kó ti ṣètò ẹ lẹ̀ so that irú eléyìí ń sìn tó fi sọ pé wọ́n á san owó yẹn, wọ́n á dẹ̀ ní àwọn ilé ẹjọ́ á dẹ̀ máa lọ, kò tiẹ̀ ní lọ sí ọ̀hún nígbẹ́ lọ sẹ́wọ̀n rárá. Ṣùgbọ́n léyìí tó ti ṣe yìí sí náà ti jálẹ̀ ń sìn, ó ti dẹlẹ́wọ̀n náà ní, kò bá lọ́jọ́ kan, kò bá lọ́jọ́ 2 ńbẹ̀, ẹlẹ́wọ̀n náà lẹ́lẹ́wọ̀n ń jẹ́. So tó bá dé wàá fílẹ̀ gbẹ̀yìn, ṣùgbọ́n ó ti lọ ẹ̀wọ̀n náà. So irú yẹn rẹ̀ àbùkù náà ti wà nínú.
Mo rò pé kéèyàn tán tí èèyàn mọ́ remand yàtọ̀ sí èèyàn ti ṣẹ̀wọ̀n.
Ẹ ọ̀tọ̀ remand kò remand, ṣé custody ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Ṣebí the same place náà ni. Ẹni tó jẹ́ remand ìyẹn túmọ̀ sí pé kò tí ọ̀hún tí sọ pé iye ọjọ́ báyìí ló máa lò ní, ṣùgbọ́n ó tẹ̀ tí ó ń sunlé ọ̀fẹ́. Kì í ṣe bó ṣe lọ náà ló ṣe máa bọ̀. Kò bá lọ́jọ́ 2, bó ṣe wọlé kọ́ ló ṣe máa bọ̀. Lọ́pọ̀ ìgbà wọ́n á fárí fún un.
So nítorí pé ó wà ní remand yẹn, ìyẹn túmọ̀ sí pé kọ́ ni kó máa gbé lálàáfíà o. So gbogbo àwọn kọ́mọ̀ ẹ̀kọ́, pàjùlọ ẹni tí ò tó wá bá bail condition, kò meet bail condition, ah, wọ́n á sọ pé wò wàá pẹ́ ń bẹ̀ o.
Ó dà, gẹ́gẹ́ bí amòfin, àwọn kan láwọn fẹ́ràn wàhálà ẹjọ́, ọ̀rẹ́ àwọn tímọ́tímọ́ ni, torí bẹ́ẹ̀ làwọn gan ti ń rí ṣe rí jẹ, táyé sì ń mọ àwọn táwọn ń gòkè sí. Sà, ṣé lóòótọ́, ṣé èèyàn lè máa gòkè sí látara ẹjọ́ rírò, látara wàhálà ilé ẹjọ́ lọ́tún, ọgbà ẹ̀wọ̀n lónìí, ọgbà ẹ̀wọ̀n lọ́la?
Ó ṣe ní láàánú pé àwùjọ tá a wà, pàápàá jùlọ nínú ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ láwùjọ wa ń sìn, ẹni tó bá ń ṣe wàhálà, tó ń ṣe jàǹdùkú, àwọn ló ń jẹun jù, àwọn ló ń rówó jù. Àwọn tó ń hùwà ìbàjẹ́, àwọn ló ń rí owó gan ju ẹni tó ń ṣe ọmọlúwàbí lọ. Ìyẹn dẹ̀ jẹ́ pé ó dẹ̀ jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó tó yẹ káwọn ìjọba wa mójútó, kí àwọn èèyàn. Ìyẹn ló fi di pé agbéni àwọn tó agbéni gbowó, kidnappers, tó fi pọ̀ sí, àbí àwọn tó ń gbé sí mọ̀mí tó ń kàn gbowó lọ́wọ́ èèyàn, táwọn èèyàn máa lé àwọn èèyàn kúrò nínú oko wọn, wọn ní yá ẹ lọ mú wá kẹsàn owó, torí pé kíni, wọ́n rí i pé táwọn ò bá ṣe bẹ́ẹ̀, àwọn ò ní jẹun, kò lè sẹ́ni tó ń dá wọn lọ́wọ́ kọ́. Ìyẹn pẹ̀lú nǹkan tó yẹ pé yí àbájọ fi pọ̀. Ìyẹn lè máa ní ẹ tó ń bá ti ṣe lóòótọ́, àwọn èèyàn wà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kò ní lọ bẹ́ẹ̀ títí. Ìjọba kan náà máa dé tó máa sọ pé ìwà ìbàjẹ́ yìí kò lè ṣẹlẹ̀ báyìí mọ́. Jẹ́ pé aláti torí pé kí ni, nígbà táwa wà lọ́mọdé, irú ẹ̀ ò ṣẹlẹ̀. Àwọn òbí wa máa sọ fún wa, o tún dá lọ léwe o, rántí ọmọ ẹni tó ń ṣe o, má lọ, má lọ, mi ò ní wá sílé ìwé ẹ tó bá ní o ṣẹ̀ṣẹ̀ kan. Ṣùgbọ́n nísìn, òbí mi ga sọ pé tó bá lù ẹ́ skul, wọn náà lù wọ́n, ṣe wọ́n léṣe, nítorí pé kí ni, wọ́n rí i pé ibẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń gbà yìí, tó dẹ̀ pé wọ́n dẹ̀ ti wá láwọn bàbá àṣàlẹ̀ tó tún tì wọ́n lẹ́yìn láti gbà wọ́n kúrò níbẹ̀. Tí ìjọba bá ti dá àwọn bàbá àṣàlẹ̀ lọ́wọ́ kọ́ pé ẹ ò lè yọ ẹni, kò sí bó ṣe lè ṣe, tó bá ti bọ́ sínú wàhálà báyìí, ẹ filẹ̀ síbẹ̀. Irú ẹ̀lẹ́mọ̀ ẹ̀lẹ́ rí bíi Portable tó ń ṣe dábàá làbá làbá làbà, lẹ́yìn tó bá ti ṣe wàhálà yẹn tán, làwọn kan á tún pè wọ́n, á tún fún lówó níkọ̀rọ̀ ìgbé má wọrí ìpẹ̀lẹ́ kí ní ọ̀dọ́ kan. Irú yẹn á jẹ́ kí ìwà yẹn, ìwà ìjákèjákèjáká yẹn tún máa pọ̀ sí ni. So irú ẹ̀dẹ̀ rèé, kò lè jẹ́ ká ní àwùjọ irú tí à ń fẹ́. So ẹni tó bá lóun fẹ́ ṣe wàhálà, ló lè ṣe wàhálà lóòótọ́, kó máa rọ lẹ́jọ́. Ṣùgbọ́n ìgbà àwa gan tá a jẹ́ agbẹjọ́rò àti adájọ́ pàápàá tó jẹ́ adájọ́, wọn ò ń fẹ́ kán gbé wàhálà wá sílé ẹjọ́. Kò yà ń lẹ́nu.
Ṣebí oníkálukú àwọn míì gan máa ń ṣe àwúre kínní.
Kì í ṣe ọ̀rọ̀ lọ́ọ̀yà tó bá lóun ṣàwúre ẹjọ́, ó kò fẹ́ parẹ́ ni.
Mo rò pé yóò fi rówó ni.
Àmọye ẹjọ́ tí ò rówó ń bẹ̀. Ṣé gbogbo ẹjọ́ ló lówó nínú? Ẹ wo orú ọmọbìnrin sìn tẹ́jọ́ ẹ̀ délẹ̀, tó ní kó lọ mú 10 million kó fi bail ara ẹ̀. Ṣé 10 million tó ẹ̀mí ẹ̀ tó bá pò ní lọ́wọ́, ṣé kò ní gúnlẹ̀? Ṣé kò ní múlẹ̀ pé ẹ sáré aṣe? Ṣùgbọ́n àmọye ẹjọ́ mi ẹ̀ẹ́kọ̀ bá wọn ṣe lásán, pro bono, òun là ń pè nínú òfin pé mo ṣe, mi ò gbowó. Ó pọ̀ dáadáa nígbà tí wọ́n ti wo ẹni tí ẹni tẹ́ fẹ́ ṣe kí ni ó má worry, má fi owó lẹ̀. So ṣé yẹn lẹ máa ní kẹ́nìkan máa dáràn irú ẹni bẹ́ẹ̀ tí ò lówó lápò, kó máa ṣe máa dára láti ẹ máa ń pè lọ́yà. Lọ́pọ̀ ìgbà, adájọ́ wọn máa ń fẹ́, adájọ́ àti àwa amòfin, a máa ń fẹ́ kí àwọn èèyàn kan jókòó kan sọ̀rọ̀ wọn nílé ní tùbí Ìnùbí.
Mediation.
Even ní chambers wá ń sìn, ó lójú chamber tí ò níbi tá à ń pè ní mediation Office room tí ò sí, ó lójú.
room.
Torí pé kí ni, tá a bá ti gbẹ́jọ́ mi, ẹ má worry, ẹ jẹ́ ká pe àwọn ẹni tẹ́ ẹ ní kínní, ká ò bá ṣe lè Yanjú ọ̀rọ̀.
yanjú ẹ̀.
Torí pé kí ni, Ẹjọ́ tó wà nílé ẹjọ́ ó pọ̀ ju ẹjọ́ pé ẹnìkan gbá mi létí o, ó pọ̀ ju ẹjọ́ pé ẹnìkan gbá ìyàwó mi.
Wọ́n ẹjọ́.
Gbọ̀ tó bá fẹ́ lọ ilé ẹjọ́ ní kàn sọ pé kó má lọ o, ṣùgbọ́n a máa sọ pé má gbẹ́jọ́ yìí lọ, torí pé kí ni, kò nítumọ̀, torí pé ẹjọ́ ẹlòmíì tó wà nílé ẹjọ́ ń sìn ọdún 15 rè. Ẹ àpapọ̀ jùlọ àwọn ẹjọ́ ilẹ̀ mi tó wà nílé ẹjọ́, 30 ọdún wọ́n ti wà ń bẹ̀, tọ́wọ́n rẹ̀ tí ì pa wọn tí ì mọ ibi tó máa kọrí sí. Kí wọ́n wá ní wọ́n á tún gbé tiẹ̀ lọ tún lọ́wọ́ fi kún fi kún fi kún. Torí ẹ̀, adájọ́ gan máa ń gbà, máa ń fẹ́ pé ẹ wá irú ẹjọ́ tẹ gbé wá yìí, ẹ̀ ń dààmú ilé ẹjọ́ ni. Kí lẹ gbé, kí ẹ lọ yanjú ọ̀rọ̀ yín ta. So kẹ́nìkan ní ẹ irọ́ o, òun máa lọ bẹ̀ tipátipá. Àfúrà máa ń gbà wọ́n nímọ̀ràn pé ẹ wò ẹjọ́ yìí, ẹ jẹ́ ká wo bá ṣe máa ṣe, ẹ jẹ́ ká gbégbá ọ̀nà bòmíì, ẹ jẹ́ ká pè ẹni ẹ̀. Tẹ́nìyàn bá wá dáhùn, tó.
Bá sọ pé nǹkan tẹ́ bá fẹ́ ṣe ní ká ẹ ṣe la ṣe máa sọ pé yá, ẹ jẹ́ àpalẹ̀mọ́ ìwé àwọn ẹ̀rí tá a ní, ẹ jẹ́ á lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n tí ò bá ti tẹ́ni ẹ bá ti sọ pé òun náà ready, òun ṣetán láti sọ pé láti sọ̀rọ̀, pé a máa ń sọ fún, a máa ń gbà wọn nímọ̀ràn lọ́tọ̀ ni. Even ìjọba gan, ìjọba ní Ministry of Justice ní gbogbo Nàìjíríà, wọ́n níbi wọ́n ní àwọn nǹkan tá à ń pè ní mediation department, tẹ́ pé ìyá ẹ fẹ́ sọ̀rọ̀, kájọ bára yín sọ̀rọ̀, ìyẹn náà ń pè ní civil rights distinct, pé yá ẹ sọ̀rọ̀ yìí, kì í ṣe gbogbo ẹ̀rọ lẹ́ máa kó lọ sí pàtó ń ṣe pé criminal matters, tí ń ṣe pé bóyá lágbájá pààyàn àbí lágbájá fojú ẹ̀ ọ̀tún kan, even kó fojú ẹnìkan gan, tẹ bá lè yanjú ọ̀rọ̀ yín ní tùbínùbí, kẹ́ni ẹ bí ọ máa lọ tọ́jú ẹ̀, kó ṣe nǹkan tí ẹ kó ṣe, tí ẹni ẹ bá lè ṣe pé nǹkan tó ṣe fóun ti tẹ̀wọ̀n lọ́rùn, ní pé ní ṣe dandan, gbogbo ṣe dandan náà ni ẹ máa gbé lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n àwọn nǹkan tó bá ní láárí gidi, eléyìí fi ó fipá bá mi lò pọ̀, ẹ̀ pé yẹn kò sí story ẹgbẹ́ lọ, ìwà ìbàjẹ́ gidi ni eléyìí, ó pa alágbájá o, ẹ mú lọ síbẹ̀ kí adájọ́ kó dájọ́ fún un. Ṣùgbọ́n kíní kan ó gbá mi létí, ó wò mí hàn hàn, ó ṣe kíní kan, kì í ṣe nǹkan tí even ọ̀rọ̀ defamation of character yìí gan, lọ́pọ̀ ìgbà àwa a kì í fẹ́ kó lọ ilé ẹjọ́. À ń fẹ́, a máa ń fẹ́ pé ká bẹ́ni ẹ̀ sọ pé wá ń bí o, oníbàárà mi sọ pé báyìí báyìí, á pé ẹni náà, wọ́n sọ báyìí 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 o ń pa ẹ̀ o, ṣé o máa lè sọ pé kó má bínú? Àti ẹ̀ máa kọ́kọ́ lẹ́tà sí pé láàárín ọjọ́ báyìí sọ́jọ́ báyìí, níbi tó o ti ṣe yẹn gan àti nínú àwọn òwe kan, lọ sọ pé ẹ má bínú o, torí pé a kì í dédé à ń dédé sọ pé ilé ẹjọ́ ti yá o, ti yá o, nípa fẹ́ gbọ́ ìlú ló fẹ́ gbà lórí ẹ̀.
Ẹ àwọn èèyàn dẹ̀ máa ń sọ pé ẹ̀yin lọ́ọ̀yà, ẹ máa ń rí òbítíbitì owó látara ẹjọ́ o.
Ẹjọ́ tó máa mú owó ńlá wá kì í ṣe àwọn ẹjọ́ wẹ́wẹ́ ni.
Irú ẹjọ́ wo? Wẹ́wẹ̀wẹ́ mi bò?
Bóyá ọ̀rọ̀ ilẹ̀, ilẹ̀ tó ní ìtumọ̀ ni o. Àwọn ẹjọ́ tó mú ẹ pé ẹ lágbájá gbá mi létí, because tó pé ẹjọ́ ò ní tán bọ̀rọ̀. Tí wọ́n sọ pé yà mò ń lọ sí ní ó sì yá wọ́n ti àjọ ní case yẹn sọ́la o, owó mọ́tò mi ń kọ́ oṣù máa fún mi lówó mọ́tò ṣáà sú ẹni yẹn gan náà. Nígbà táwọn náà bá gba ilé ní àgbà tó tún kàn àti gbọ́ mọ́tò ní kíní owó epo mi o, ó jẹ́ send ₦20,000, ó send lọ́sẹ̀ yìí, bóyá wọ́n ti ṣe lóṣù tó ń bọ̀, ó send láàárín ọdún kan bí ẹ̀ẹ̀mejìlá, kó wá di pé ṣé ènìyàn gan kò tún ní even àwa gan ẹ̀rí ọkàn máa sọ wá wàhálà tẹ́ni gan ṣe pọ̀ jù lórí ọ̀rọ̀ kíní ìlú ló fẹ́ rí. So a kì í fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ máa lọ ilé ẹjọ́, torí pé nígbà míì ẹ̀ rí pé àwọn míì gan, adájọ́ gan á wò yín gan, ìwọ tó gbẹ́jọ́ wá, tó já agbẹjọ́rò, á mọ̀ pé ṣé léyìí nǹkan tó yẹ kó yanjú láàárín wọn kò ṣe wá ń wà láàlẹ́ ẹjọ́. Ó dàbí kán sọ pé nígbà tí ọ̀rọ̀ èèyàn ní ọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ Olúmọ, ọ̀rọ̀ Olúmọ wà nílẹ̀ tó ń bájà lọ́wọ́, ìwọ wá gbé ọ̀rọ̀ òkúta kékeré kan, ó wá gbé yẹn, tún gbé yẹn pé eléyìí náà o, àtúmọ̀ sọ pa máa pé ṣé nǹkan ń ṣe ẹ́ ni. So bí ẹni tí ó ń fi àkókò ṣòfò.
Ó dàbí ìgbà táwọn ọmọdé, àwọn ọmọ èèyàn nínú ilé tó bá ń fẹjọ́ sùn pé he touched me, ó fọwọ́ kàn mí.
Kí ni ìtumọ̀ yẹn? Ìfọwọ́kàn yẹn di àyìn sọ̀rọ̀ pé ẹni tó sọ̀kò fún yàn, tó sọ̀kò fọ ẹnìkan lórí, à ń sọ̀rọ̀ lọ́wọ́ wà ní he touch me, yóò kàn fọ obìnrin sóbìnrin àti gbogbo ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ sórí ìyẹn. Adájọ́ kan máa wọ pé wá bí ẹ kàn fi ẹ̀ ń fi àkókò ilé ẹjọ́ yẹn fi ń ṣòfò ni, torí pé kí ni kò sá òkú adájọ́ gan lójoojúmọ́, orí ló ń gbóná, orí wọn ń gbóná lójoojúmọ́. Kí nìdí? Nǹkan tó wà níwájú wọn ti pọ̀ jù. Èèyàn dẹ̀ náà làwọn náà, wọ́n á ka ilé ń ka ilé, wọ́n á wò pé èyí tó ń bọ̀ yìí òun fẹ́ ṣe. So gbogbo àwọn kìnìyẹn, ọlọ́pọ̀ ìgbà máa ń fẹ́ kẹ́ pé ká mú sẹ́gbẹ̀ẹ́, ká yanjú ẹ̀ ní kọ̀rọ̀, ju pé tí ò bá wá gbọ́ ní kọ̀rọ̀ la máa ń gbé wá síta gbà.
Ó dà, ọ̀rọ̀ tí Just Adétóun pẹ̀lú ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn ńkọ́, ṣe gbọ́rọ̀ yẹn?
Mo gbọ́ ìròyìn yẹn dáadáa lórí ohun tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bá Just Adétóun fà. Lóòótọ́, tá a bá wò ó lẹ́gbẹ̀ẹ́ kan, a rí pé àwíjàre wà níbẹ̀ tí ọmọbìnrin yẹn ń sọ wípé àwọn nǹkan kan, pé ìjọba ò ṣe àwọn nǹkan kan, ìjọba ò pé ambulance nígbà tí pàápàá jùlọ nígbà tí Anthony Joshua tó l'accident nígbà yẹn náà sọ pé ó yẹ kí ambulance wà, pé láti Èkó náà ṣẹ̀ wá ń gbé ambulance wá láti wá gbé wọn kúrò ńbẹ̀.
Bí báwo?
Kò dẹ́n ṣe pé kò sí ambulance lóòtítọ́ àti òdodo. Tẹ́yìn bá wò, ambulance wà lógùn State. Àwọn BUA pàápàá, BUA Group of Company, wọ́n tẹ̀tún fún wa l'ambulance. Ṣùgbọ́n ìyàtọ̀ níbi kéèyàn l'ambulance, ìyàtọ̀ níbi kéèyàn mú lò.
Ambulance l'Ógùn State, ṣùgbọ́n lóòótọ́, ṣé wọ́n ń lò bó ṣe yẹ kó ń lò? Èbúté Èkó, tẹ́ bá ti pè pín báyìí náà, máa ti sáré agbègbè àwọn tó máa lò wọ́n wà nínú ẹ̀, wọ́n jọ wà nínú mọ́tò ńbẹ̀ ni tó máa sáré agbé àwọn èèyàn ní pàjáwìrì, gbé kó wọn kúrò ńbẹ̀. So ìtàn obìnrin ń sọ ó tó ojú òótọ́ lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n lẹ́gbẹ̀ẹ́ kejì, ó ti wá ń fi epo sí, ó ti ń fata sí, tó ti ń sọ̀rọ̀ kò bá kùn gbé, tó ti bẹ̀rẹ̀ sí bú gómìnà. Tí ẹ bá ń sọ̀rọ̀ lù, má fi ẹ̀tanú, ó ń ṣẹ̀tanú pé ó ní ẹ wọ́n gbalẹ̀ bàbá òun, fi ọ̀rọ̀ lẹ̀ bàbá ẹ̀ lẹ̀, ilẹ̀ bàbá ẹ̀ ọ̀tọ̀. Tẹ́ bá jọ ní ẹ lọ sílé ẹjọ́, ó yẹ kó gbogbo gómìnà lọ ilé ẹjọ́ ni pé ìyá o, ó gbalẹ̀ bàbá, ṣùgbọ́n pé kó máa sọ pé ẹ ìyá ẹ kíní kan, ìyẹn ti ń kọjá àyè. Ọ̀tọ̀ ni pé kéèyàn máa sọ̀rọ̀ kó nítumọ̀, ọ̀tọ̀ ni pé kó máa sọ̀rọ̀ kó máa fi ẹ̀tanú sí. Ẹ̀tanú òun ló ń kó bá Just Adétóun, ẹ̀tanú ló ń kó bá, torí pé ó sọ ta ló ó sọ pé ọ̀nà ò da, ta ló mọ̀ pé ọ̀nà ò da l'Ógùn State? Ta ni ò mọ̀ pé ọ̀nà ò da? Àmọye ọ̀nà tí ò da l'Ógùn State, àmọye ilé ìwé ló nílò àmójútó l'Ógùn State, àmọye oríṣiríṣi ló ṣe. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé kó wá sọ, kó wá bẹ̀rẹ̀ sí máa fi èébú ara tàbí èébú mọ̀lẹ́bí kó máa fi máa tó bá ti ibi tóun ti tasẹ̀ àgẹ̀rẹ̀ nìyẹn, tó fi di pé ó fi ṣẹ̀ sófin, tó fi ṣẹ̀ sófin. So òótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan tó ń sọ, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ẹ̀ ó ti wá ń di àsọdùn káwọn èèyàn lè mọ̀ pé òun ó dẹ̀ ti wá di pé ẹ̀ṣẹ̀ ti wá wọnú ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ṣẹ̀ sí òfin.
Ó dà, ẹ ṣeun, Barrister Yomi Ṣọláńkẹ́, ẹ ṣeun fún àlàyé yín gẹ́gẹ́ bí amòfin lórí ètò yìí. Ẹ kí àwọn èèyàn, kẹ́ fún wọn ní àmọ̀ràn ká máa ṣe lọ.
Ẹ̀yin wa, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Àmọ̀ràn mi ni pé tá a bá máa sọ nǹkan kan, ká wo ohun tá à ń sọ, ṣé lóòótọ́ ló jẹ́? Ṣé tí etí bá gbọ́, ṣó máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀? Tó máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀, irú ẹ̀kọ́ wo la fẹ́ fi kọ́ àwọn èèyàn? Kì í ṣe pé àǹfààní tiwa nìkan la máa máa dù, pàápàá jùlọ lórí àwọn tó ń ṣe content, àǹfààní pé àmúfẹ́ èmi náà fẹ́ gba dọ́là, fẹ́ gba dọ́là, tí n bá ti rí èrò púpọ̀ a máa rí. Ṣùgbọ́n ká wo ibi tó fẹ́ ṣẹ́ sí. Àgbàlagbà dẹ̀ sọ pé tí ọmọdé bá ń gégi nígbó, wọ́n láwọn àgbà ló mọ ibi tó máa bọ́ sí. Tígbà tí èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, àwọn tó mọ̀ díẹ̀ ta nǹkan tá a fẹ́ ṣe, àwọn ní ká kọ́ lọ bèrè lọ́wọ́ wọn pé, "Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí o, òfin wo ló dè mí? Tí n bá kó sí i, báwo ni máa ṣe yọ ńbẹ̀?" So èèyàn gbọ́dọ̀ lọ kọ́rú ẹ̀, kó mọ̀ ọ́, kó béèrè. Kì í ṣe dandan pé kó mọ gbogbo ẹ̀. Ìwọ̀n àwọn nǹkan tó ń pè ní òyìnbó lóyìnbó ń pè ní basics, kó mọ àwọn òkè àti má di sọ lè àwọn tí kọjá yìí jẹ́ kí n ra tó bá dẹ̀ sọ pé apologize, apologize, kó mú ojú kò ń bẹ̀, so that kó má di pé ó máa di iṣu ata yànyàn tápá ẹ̀gàn Àníkà, oúnjẹ tó wá ń jẹ gan kò wá ní rí jẹ mọ́. So ó jẹ́ kí a mọ ibi tí ẹ̀tọ́ wa dé, ó yẹ ká dẹ̀ mọ ibi tí ẹ̀tọ́ ẹlòmíì tó ti bẹ̀rẹ̀, torí pé kò sí tá a bá ti ń rìn ibi, yes, mo lẹ́tọ̀ọ́ àti rìn káàkiri, ṣùgbọ́n bá tí n bá ti rìn, tí mo rìn, tí mo rìn, tí mo rìn wọnú yàrá ẹlòmíì, ẹ̀tọ́ mi ò dénú yàrá ẹlòmíì o. Lóòótọ́, mo ní nǹkan tá à ń pè ní freedom of movement, ṣùgbọ́n freedom of movement mi, tó bá ti di pé inú yàrá ẹlòmíì mo lọ rìn sí, ó ti di ẹ̀ṣẹ̀. So o lè rìn lórí títì káàkiri, ẹ̀tọ́ ẹni, o lè lọ sọ́tún lọ sí, ṣùgbọ́n tó bá ti wọ sílé onílé, orí títì ìjọba ó yàtọ̀ sí orí títì ibi títì ìjọba ní ẹ̀tọ́ ẹ̀ dé o. Tó bá lọ sílé onílé wálé, yes, màá lọ nù, màá àwọn kan máa ní màá nà ẹ́ mọ́lé, nà ọ́ mọ́lé, ó dáràn ni.
Tàbí tó jókòó sẹ́nu ọ̀nà.
Ó wà ní ilé ẹ̀ báyìí, wà bá ń bẹ̀, ó bẹ̀rẹ̀ sí ó dáràn nìyẹn o. So ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká rí i pé ohun tá à ń ṣe pé tí ò ní jẹ́ ohun tó máa kó bá wa. Ọlọ́run á gbàdúrà, ojú òde ní tiwa.
Àmín. Kíní yẹn jẹ́ rántí ọ̀rọ̀ ọkùnrin kan tí wọ́n jẹ́ billionaire àkọ́kọ́ ní Nàìjíríà. Àwọn èèyàn máa ń fi dáṣà, wọ́n á ní àwọn olówó bíi Dàrúṣà, pé Dàrúṣà nígbà ayé Dàrúṣà máa ń lọ jókòó wájú báǹkì.
Àtàwọn ibi tó tí ìṣòro àwọn wà nìyẹn.
Ó dẹ̀, ẹ ṣeun, ẹ já máa lọ lórí ètò ní dédé àsìkò. Ẹ ṣeun, Honourable Barrister Yomi Ṣọláńkẹ́ JP. Tóbi Fásùgbà ló kọ mi, bẹ́ẹ̀ kẹlẹ̀ ń pè mí. Èrò yín, ẹjá mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section yẹn. Ẹ máa pín fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, Ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.